And good evening from wherever you're watching us from. This is Koiki Media, bringing the world closer to your doorstep. Today is 11th of July, 2023. We are live here at the Lagos State House of Assembly, the Lagos State House. Koiki Media bringing the world closer to your doorstep.
Yes. What is your problem now?
We are here to protest over the delayed justice on Bamise's case. And today makes it 500 days since the killing of Oluwabamise Ayanwola. Today makes it 500 days.
Thank you.
Very easy something. We are here to attend to you guys so that you know obviously because this
Okay. Can I respond?
Yes, respond.
Fine. Maybe you are not aware what brought about this podium. The essence of this podium is for mass Nigerians. If you want to hear your view to the assembly, this is a people's assembly. You can see that if we want to go inside, we will have gone in. But because this is our podium, we can be here and pass our message. Those who want to address us, we address us.
Address you.
So, and when we are coming, we did not come with the intention to disrupt. We are here to present our view. We are suspecting injustice, and then we want to demand for justice. And we have come here, we have not breached any protocol or law. If we have entered into the main assembly, it would have been a different thing.
Yes.
But this podium, me, my name is Alex Omotenshi. I am telling you the purpose of this podium is for the peoples to stand whenever you are coming to protest. Thank you very much.
Yeah. So I mean, concerning what you are saying, please, I'm not here to address you.
Okay, yeah.
Don't cover me.
All right.
No.
I want is to just attend to you. Who are you? Why are you here? Then go inside there.
But thank you,
Yeah,
Come inside.
thank you, thank you.
Eh? Omotenshi.
Koiki Media bringing the world closer to your doorstep. Today being the 11th of July 2023, we are still live here at the Lagos State House of Assembly.
I agree with you. I agree with you.
11th of July 2023, Lagos State House of Assembly. Justice for Bamise.
Yes, yeah.
Yeah.
Today makes it 500 days since the killing of Oluwabamise Ayanwola, and there has never been justice since all this while.
We did not come Yes, wait.
Since 500 days now, going to 2 years now.
This is what we just observed on Friday. Yes, and then the next thing we should do is to come to the assembly to present to the and even Mr.
Koiki Media bringing the world closer to your doorstep. Those that are present at the protest ground, they are not armed.
Governor. As we were leaving here, we were going to the minister, we were going to the CJ, but this is the first point of call.
They only came here with their placards with inscription written on it, Justice for Bamise.
That's why we are here. That all we want is that justice must be done. If Lagosians cannot be safe in the public bus, Lagosians should be more confident and safe in the government buses. Yes, sir. So, thank you very much.
Yeah.
Thank you very much.
All right.
Thank you. God bless you. So we are not going to undermine your.
No, we are not disrupt anything. No.
But we don't want you to extend more than here.
No.
No, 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 no.
We are not here when we came down here.
We came here ourselves now.
Carry bus come. We didn't.
That's not the cocoa.
At all.
Just to pass the message. No, we say one day sleep for here.
Seeking justice for Bamise.
Let me put this.
Yes.
Late Bamise murdered, murdered in the
This lady was murdered in cold blood inside the BRT.
BRT.
Today marks 500 days.
Yes.
Yes.
Yeah, today is 500 days that the dastard
I am not the leader. We are leaders.
Omo.
act,
My name is Alex Omotenshi. This is the president of Lagos State Chairman.
Committee for the Defense of Human Rights.
I'm Kehinde Adeoye. From Kehinde.
Koiki Media bringing the world closer to your doorstep.
Kehinde.
We are members of committee. You can see Committee for Defense of Human Rights, the Lagos State branch.
Yes, we are members committee.
See our boss there.
Today makes it exactly 500 days that Bamise was murdered.
There was murder. Murder.
She was murdered inside BRT bus on 26th of February 2022.
But kí ló tẹ̀ gbé kínní ìwà megaphone
And if you calculate from 26th February till today, you are going to have 500 days. That is 1 year, 4 months, and 15 days.
ìyẹn ń bọ̀ nínú iṣẹ́.
And what we are simply asking now is justice. Because when she was murdered, the case, of course, is in court, and we are not commenting about the case in court. We have already communicated to the chief judge
No, if you don't do like that.
of Lagos State, saying that let this matter be given speedy trial. He assured us. That was September 2022. And up to now, 10 months after, the matter is still dragging.
We are very much enlightened, and we know that when the matter is in court, we are not addressing it. But the promise given by the government that the matter will be given speedy acceleration is yet to take place. On 1st of June, 2022, when this matter was to come up, most of us were in the court. The murder suspect could not be brought to court. And it was so disheartening to hear in the news in the evening that the reason the murder suspect could not be brought to court was as a result of the ban on commercial motorcyclists, popularly known as Okada, by Lagos State government, which took effect on that day. The question we are now asking is this: what has the ban on Okada got to do with a murder suspect being brought to court?
That has to do with the murder suspect.
Was he going to ride on Okada to court? It's so annoying.
No.
And after that, we wrote to the CJ, he gave us a promise it will be giving speed and up till since then till now, the matter is still dragging. Last Wednesday, the matter was to come up. Some of us were very close to the court when we got information that the judge presiding over the case took ill. Information didn't come to us before. And now they are even saying tentatively it's going to be in September. And the point we are making is this to the government, that justice delayed is justice denied.
It's dangerous.
Yes.
And according to the Constitution of the Federal Republic of Nigeria,
Our purpose of coming here is to see the chairman, House Committee on Human Rights and Public Petition.
yes, as human rights, yes, or the speaker, exactly.
Yeah.
Okay, I thought, hold on.
So, I'm
Hold on.
not here to address the police. Agencies.
You have a letter to that effect.
We don't have a letter.
You have a letter to that effect.
Yes, but we have enough display to show for our
It's a public interest matter.
These are our letters now.
They said this is the letter, the banners are the letter, the placards.
So we want to discuss one-on-one with the chairman, House Committee on Human Rights and Public
The placards and the inscriptions, they are the letter we wanted to give to you people. You are trying to prevent us. Koiki Media bringing the world closer to your doorstep. This is Lagos State Assembly, House of Assembly.
But we are representing the masses. So since we are representing the masses, we don't need to give information that we are going. The masses elected them.
Justice for Bamise, 500 days.
So we can come to them at any time since we are not
500 days since the killing, unwarranted killing.
Yeah, Lagos.
Committee for
It's not Danfo, it's BRT that has AC.
Ṣá lè bẹ̀rẹ̀ orin.
Bamise wọnú BRT tó lésì tí kò ń ṣe Danfo, kò ń ṣe one chance.
Soli, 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 solidarity for so soli.
I don't know. We are not accusing the government. We are only letting them to know that we are also human beings. We are not chickens. We are human beings like them.
That was last year.
Koiki Media bringing the world closer to your doorstep.
Okada. No, it was
Justice must be served.
human rights.
Justice for Bamise.
Justice for all.
Justice for Bamise.
Justice for Nigeria.
Justice for Bamise.
Justice for Lagosians.
This is Koiki Media, bringing the world closer to your doorstep.
Louder, louder.
All
All we are saying, give us justice.
give They make it 500 days.
500 days.
All we are saying, give us justice.
Justice for Bamise. Koiki Media bringing the world closer to your doorstep.
All we are saying, give us justice.
Ó ti pẹ́.
All we are saying,
Bamise lẹ̀ ń wò ní ara bánà tẹ̀ ń wò ó.
give us justice.
Ó ti filẹ̀ ṣaṣọ bóra.
All we are saying, give us justice.
Olúwa Bamise Àyànwọlá. Koiki Media bringing the world closer to your doorstep.
All we are saying, give us justice.
July 11, 2023.
All we are saying, give us justice. When I remember the struggle, I remember the struggle. Aye, aye, water run away me eye. Water run away, we Water run away, we are you. When we remember Bamise, we remember BRT. When we remember BRT, we remember the killing. When we remember the killing, we remember Nigeria. When we remember Nigerians, we remember Luther. Remember, remember, remember. Remember all the struggles. Remember, remember, remember. Remember all Matthias. Remember, remember, remember. Remember Gani Fawehinmi. Remember, remember, remember. Remember Beko Kuti. Remember, remember, remember. Remember Abubakar Momoh. Remember, remember, remember. Remember Dele Aturu. Remember, remember, remember. Remember Baba Omojola. Remember, remember, remember. Remember Yinka Odumakin. Remember, remember, remember. Remember Mohammed Fawehinmi. When we remember the struggle, we remember Nigeria. Water run away, we are. Water run away, we are you.
Koiki Media bringing the world closer to your doorstep. July 11, 2023.
Omi jábọ́ lójú wa, omi jábọ́ lójú wa o. When we remember Bámiṣe, omi jábọ́ lójú wa o.
The police are here just for I think 20 to 30 people. We didn't inform, we informed them before we came, but they are trying to prevent us from doing the protest, but we already addressed them also because it is our right to protest.
Justice delay, justice denied. Justice delay, justice denied.
Kò dandan kò pé dandan kẹ́ pọ̀, kò ṣe dandan kẹ́ pọ̀.
Arraign and arrest all the other accomplices.
Ẹ ṣáà ti jà fún òmìnira, kẹ́ jà fún right yìí.
500 today. Today makes Bamise 500 days that
500 days.
That she was murdered.
they forcefully killed her. They took her life. They make my parents, my ex-parents, they make them mourn on my little sister. Gbogbo àwọn tó pa Bámiṣé tó lọ́wọ́ nínú ikú Bámiṣé, níbo ni wọ́n wà? There is no security for our life. As a citizen of Lagos State, as a Nigerian, as a citizen of Nigeria, no security for all the girls.
Koiki Media bringing the world closer to your doorstep.
They kill all the girls like they kill goats.
500 days since the unwarranted killing of Olúwabámiṣé Àyànwọlá láìṣe chicken.
Even cow is not easy to kill. And you kill human being the way you want. You don't even pity the parent of Bamise because she is a virgin. She was a virgin when they forcefully took her life. Bamise 22 years. Ọmọ tó ń struggle tó lóun ò tí fẹ́ marry nípa òun ò fẹ́ jẹ́ liability fún ọkọ ẹ̀. Ọmọ tó ń struggle to be a good citizen of Lagos State and Nigeria. And you forcefully killed her. You took her life and you don't even care about the parents and the other accomplices. Ẹ kó wọn jáde. Under must they must bring them out. Autopsy result, specimen tí wọ́n gbà lára ẹ̀ níbo ló wà? When I remember Bamise, I remember Lagos State.
Koiki Media bringing the world closer to your doorstep. Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu ẹ̀gbọ́n Olúwabámiṣé yẹn.
Wọ́n ti pa o, wọ́n tún ti pa o, wọ́n mà ti pa o. Wọ́n ti pa o, wọ́n tún ti pa o. Jẹ́jẹ́ ló wọ́n bí àǹtí wọ́n tún ti pa o. Bá mi ṣe. Wọ́n ti pa o, wọ́n tún ti pa o. Wọ́n mà ti pa o. Wọ́n ti pa o, wọ́n tún ti pa o. Jẹ́jẹ́ ló wọ́n bí àǹtí wọ́n tún ti pa o.
Kí ló ṣe fún wọn? Wọ́n ti pa o.
Wọ́n ti pa o, wọ́n tún ti pa o.
Wọ́n ti pa o.
Wọ́n ti pa o, wọ́n tún ti pa o. Jẹ́jẹ́ ló wọ́n bí àǹtí wọ́n tún ti pa
Wọ́n pa Bamise.
Wọ́n mà ti pa o. Wọ́n tún ti pa o. Jẹ́jẹ́ ló wọ bí a ti wọ́n tún ti pa o. Wọ́n ti pa o. Wọ́n tún ti pa o. Wọ́n ti pa o. Wọ́n tún ti pa o. Jẹ́jẹ́ ló wọ bí a ti wọ́n ti pa o. Wọ́n tún ti pa o. Wọ́n ti pa o. Wọ́n tún ti pa o. Jẹ́jẹ́ ló wọ bí a ti wọ́n tún ti
Wọ́n pa Bamise. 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 Jẹ́jẹ́ ló wọ bí àrùn tí wọ́n pa Bamise.
Wọ́n ti pa o. Wọ́n tún ti pa o. Wọ́n ti pa o. Wọ́n tún ti pa o. Jẹ́jẹ́ ló wọ bí a ti wọ́n.
500 days.
Wọ́n ti pa o.
500 days. 500 days.
Figo ló ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n fi dá wa lóró. Wọ́n fi dá wa lóró.
Figo 500 Figo.
The governor promised us. The governor promised Lagosians
Gẹ́gẹ́ bí slangs àwọn ọmọ ọ̀ta.
that he will never leave any stone untouched.
Gẹ́gẹ́ bí slangs àwọn ọmọ ọ̀ta Lagos State, 500 means Figo.
And he's delaying. What is causing delay?
Ó ti pé Figo days, 500 days is a unwarranted killing of Oluwabamise like a chicken.
And I remember Bamise, water run away me.
Wọ́n pa bí chicken. Chicken la máa pa tá máa jẹ tá ní rántí mọ́. Chicken la máa pa tá máa jẹ tá ní rántí mọ́. They are trying to sweep the case under the carpet. 500 days. Koiki Media live at Lagos State House of Assembly, 11th of July 2023. Kò pọn dandan kẹ́ pọ̀ kẹ́ tó ṣe protest. Ẹ jáde fún right yìí. Come out for your right. Do not die in silence. It doesn't matter pé ẹ pọ̀, ẹ pọ̀, ẹ pọ̀, ẹ pọ̀, ìyẹn ò túmọ̀ sí kankan.
Lagos State government.
Protest is our right. Peaceful protest is our right. Ẹ jáde síta kẹ́ jà fún ẹ̀tọ́ yìí, ẹ̀yin ọmọ ilẹ̀ Nàìjíríà yìí.
Nigeria Police.
Koiki Media bring you the world closer to your doorstep.
What do we want?
Today being 11th of July, 2023.
What do we want? What are we saying?
Justice for Bamise. Justice for Bamise.
What do you want?
Justice for Bamise.
All we are saying.
Kò jù bẹ́ẹ̀ lọ, justice lásán.
All we are saying.
Lagos State House of Assembly, Governor's House, ibẹ̀ la wà báyìí. Ṣùgbọ́n Governor Babájídé Sanwó-Olú kò sí nílé. Wọ́n ní pọ̀ ọ̀la ló máa wà nílé. According to what we heard. We heard that Babajide Sanwo-Olu is not in the office today. He's gonna be around tomorrow. But today makes it 500 days. Today makes it 500 days since the unwarranted killing of Oluwabamise Ayanwola, and there is no justice since all these days. 1 year going to 2 years now. Koiki Media bringing the world closer to your doorstep. Live at the Lagos State House of Assembly at Alausa Secretariat. Koiki Media bringing the world closer to your doorstep.
Lagos Assembly.
Justice.
Lagos Assembly. Lagos Assembly. House of Assembly.
Koiki Media bringing the world closer to your doorstep.
CJ. All we are saying, give us justice. All we are saying,
House of Assembly,
give us justice. When I remember Bamise, I remember BRT. Aye, aye, water run away we are. When we remember BRT, we remember Bamise. Aye, aye, water run away we are. When we remember Bamise, we remember the murderer. Aye, aye, water run away.
Andrew Nice Omikoron killed was an accomplice with those that linked Oluwabamise to death on
Water run away we are, water run away we are you.
When we remember BRT, we remember the killer.
February 26, 2022. Over 1 year now,
Water run away we are.
his accomplices have not been named.
When we remember Lagos, we remember the killer.
His accomplices have not been named. Going to 2 years now,
When we remember Sanwo, we remember the killing.
Governor Sanwo-Olu has not been proactive in ensuring justice for
Water run away, we are. Water run away, we are.
those that have been cheated in Lagos State.
Water run away, we are. Water run away, we are.
Koiki Media bringing the world closer to your doorstep. Today is 11th of July 2023.
When we remember Lagos, we remember the killing.
We are live here at Lagos State House of Assembly, and it's exactly 1:32 p.m. Today being the 11th of July, Tuesday, July 11, 2023.
When we remember BRT, we remember killing.
The time is 1:32 p.m. We are live at the Lagos State House of Assembly.
Water run away, we are.
We are putting it to record.
Water run away, we are.
Today makes it 500 days. We are putting it to record. 500 days since the killing of Oluwabamise Ayanwola.
Water run away, we are. Water run away, we are.
We are emphasizing, we are putting it to record. Today makes it 500 days. Once again, today makes it 500 days since the killing of Oluwabamise.
Water run away, we are.
Koiki Media, bringing the world closer to your doorstep.
When we remember we are your water. Water run away, we are. Water run away, we are. When we remember the killing, we remember BRT. When we remember Bamise, we remember BRT. Water run away, we are. Water run away, we are. Omi jábọ́ lójú mi, omi jábọ́ lójú wa o. Bàbá rántí Bamise, omi jábọ́ lójú wa o. Omi jábọ́ lójú wa, omi jábọ́ lójú wa o. When I remember BRT, I remember the killer. When we remember Sanwo, we remember killer. When we look at the assembly, we remember the killer. Omi jábọ́ lójú wa, omi jábọ́ lójú wa o. When we remember the killer, we remember Lagos government. When we remember Bamise, water run away, we are here. Water run away, we are. Water run away, we are. Water run away, we are. Water run away, we When I remember the killing, omi jábọ́ lójú wa o. When I remember the killing, I remember Lagos governor. When I remember the killing, I remember CRP.
When I remember my sister, I remember Lagos State. When I remember my sister, I remember Sanwo-Olu. When I remember Bamise, I remember Omikoron. When I remember Bamise, I remember Lagos State. When I remember Adeki, my younger sister, yeah, oh. Water run away, we are. Remember, remember, remember. Remember, remember, remember. Remember Bamise o. Remember, remember, remember. Remember Bamise o. Remember, remember, remember. Remember my sister o. When I remember Bamise, I remember Lagos State. Aye, water run away we are. When I remember my sister, I remember Sanwo-Olu. Wọ́n ti pa o, wọ́n tún ti pa o. Lagos State ti pa o, wọ́n tún ti pa o. Jẹ́jẹ́ ló wọ BRT tí wọ́n fi pa Bámiṣe.
Wọ́n ti pa o.
Wọ́n ti pa.
Wọ́n tún ti pa o.
Wọ́n ti pa.
Wọ́n ti pa o. Wọ́n tún ti pa o. Jẹ́jẹ́ ló wọ BRT tán tún fi pa o.
Wọ́n ti pa o, wọ́n pa àbúrò mi, wọ́n mú àwọn òbí mi máa fọjọ́ alẹ́ sunkún o. Jẹ́jẹ́ ló wọ BRT tí wọ́n ti pa o, ṣó dà bẹ́ẹ̀?
Wọ́n ti pa o.
Wọ́n ti pa.
Wọ́n tún ti pa o.
Wọ́n tún ti pa.
Wọ́n ti pa o.
Wọ́n ti pa.
Wọ́n tún ti pa o.
Wọ́n sọ dẹ̀rọ̀ léyà.
Jẹ́jẹ́ ló wọ BRT tán tún fi pa o.
Wọ́n ti pa o.
My right is my right is my right. My right is my right is my right.
My right is my right is my right.
My right is my right is my right. My right is my right is my right. My right is my right is my right.
My right is my right is my right.
My right is my right is my right.
My right is my right is my right.
My right is my right is my right. My right is my right is my right. My right is my right is my right. My right is my right is my right.
My right is my right is my right. My right is my right is my right. My right is my right is my right. My right is my right is my right.
Right is my right is my right. My right is my right is my right. Is my right is my right.
Continua. Continua. Asata. Asata. Aluta continua.
Aluta.
Aluta continua. Aluta. Aluta. Goza. Aluta. Goza. Aluta
Continua.
Victoria. Victoria. Asata. Victoria. Victoria. Asata. Victoria. Victoria. Goza. Victoria. Geze. Victoria. Asata. Victoria.
500 days after the murder of Bamise, justice is what we are waiting for. Please give us.
Kulu kulu.
Temper.
Attention. We can see numbers of policemen Around the assembly. We are members of Committee for Defense of Human Rights, Lagos State Branch.
Yes, sir.
We came in here. We have not breached any protocol. And we want to advise and appeal to the DPO Alausa not to sanction any of the security officers.
Yes, sir.
We are not a security threat. This podium was built around 2011.
Yes, sir.
Confirm. Was started around 2011 for the purpose of protesters.
Yes, sir.
We are fully involved in the building of this podium.
Yes, sir.
So the idea of restricting protesters at the gate is not ideal.
Yes.
We have come here without any harm.
Yes,
We are here to see the chairman, House Committee on Human Rights and Public Petition. A young Lagosian, an innocent citizen, was murdered on a cold blood inside the Lagos State government bus, BRT.
Yes, sir.
The matter has not been allowed to go through normal process. The first place the guy was taken away was not showing up in the court. Now they are foot dragging. We want to alert the chairman House Committee on Human Rights and Public Petition. If truly they are representing the yearning of Lagosians, they must rise up to occasion.
Yes, sir.
Justice for one is justice for all.
Yes, sir.
A slap to one is an injury to all.
Yes, sir.
It has happened to Bamise family today. It can be any member of any of you family.
Yes, sir.
You must see that the justice must be served, not only to be seen.
Yes, sir.
If the House Committee on Human Rights or Public Petition chairman is not ready to see us, we will remain here.
Yes, sir.
We will remain here. If they didn't come out today, we can go and come back tomorrow. If you like, you can lock the gate. We'll come in through another means.
Yes.
We are doing the security, not it's not that we have bad intention, but it's a singular vehicle. We move in to come and present our view.
Yes, sir.
So we are appealing to Madam DPO and the RS officer not to sanction any of the officers on duty.
Yes, sir. Yes, sir.
They have not been any way negligent or what have you. But we work in as good as other citizen. Several vehicles have come in here.
Yes.
Nobody stopped them. So you cannot see our entrance as a crime. So please, this is my appeal. I can see the body language of the leadership of the police here.
Yes, sir.
I have read your body language and I want to appeal to you. These officers have not done anything wrong, conspiracy or anything.
Yes.
We working like every gentleman are working in. And you can see, if we want to misbehave, we have the access to go in.
Yes.
But because we know this is our podium, this is our boundary, This is where they need to come and address us.
Our office.
That's why we park jejely and move in here jejely.
Yes,
My right is my right is my right. My right is my right. What do we want?
Justice for Bamise!
What are we saying?
Justice for Bamise!
What are we saying?
Justice for Bamise!
Justice for Bamise!
Justice for all!
Justice for Bamise!
Koiki Media bringing the world closer to your doorstep.
Justice for Bamise!
Justice for all!
Koiki Media.
Oya, jókòó.
Well done, comrade.
Let's sit down.
Yes, sir.
We are still live here. We are waiting for the chairman of we are waiting for the chairman of Human Rights and Petitions and everything for Lagos State. So we are sitting here waiting for the chairman of
Àwọn tó yọ wá lẹ́nu.
Olúwadámilára Bámiṣé elder sister.
Àwọn tó yọ wá lẹ́nu.
Àyànwọlá.
Àwọn tó ní wá lára.
Bàbá.
Àwọn tó pa wá lọ́mọ bàbá o. Àwọn lọ́mọ o.
Àwọn tó pa wá lọ́mọ bàbá.
Pa wọ́n lọ́mọ o.
Àwọn tó pa wá lọ́mọ bàbá.
Pa wọ́n lọ́mọ o.
Àwọn tó pa wá lọ́mọ bàbá.
Pa wọ́n lọ́mọ o.
Àwọn tó pa wá lọ́mọ bàbá.
Pa wọ́n lọ́mọ o.
Àwọn tó pa wá lẹ́kùn bàbá.
Pa wọ́n lẹ́kún o. Pa wọ́n lẹ́kún o. Pa wọ́n lẹ́kún o. Koiki Media bringing the world closer to your doorstep.
11th of July 2023, 500 days since February 26, 2022 to July 11, 2023. It makes 500 days since the killing of Oluwabamise Ayanwola like a chicken. They killed Oluwabamise like a chicken. They wanted to sweep the case under the carpet. Koiki Media bringing the world closer to your doorstep. Right now, we are seated here. We are waiting for the chief of Petition and Human Rights of Lagos State to come and address the submission and their views.
Bí a ti pa wá lọ́mọ bàbá.
They should just call the chief out so that she can address the issue and we can leave the assembly straight away. We are unarmed, and the policemen that are here, they are armed with AK-47 rifles. Although we are not armed, but I don't think it is necessary for police officers to be carrying rifles all around when there are no unarmed people here, you know, so necessary. They were trying to prevent us to enter before, but Alagidi wọlé ni. Our right is our right. We all have human rights. Human rights is our right. Nobody can sell us our rights.
Àwọn tó pa wá lọ́mọ bàbá.
Nobody can dash us our rights.
Oró ńlá lẹ dá.
Animal must not talk to human being now.
Ẹ̀yin tẹ́ pa Bámiṣé tẹ́ ò jẹ́ ó dàgbà.
Ẹ jẹ́ ó dàgbà.
Oró ńlá lẹ dá. Oró ńlá lẹ dá. Oró ńlá lẹ dá. Oró ńlá lẹ dá. Ẹ̀yin tẹ́ pa Bámiṣé.
Igi awo pa wọ́n. Igi awo pa wọ́n.
Igi awo pa wọ́n.
Ee, igi awo.
Ọmọ wọn máa kú.
Ọmọ máa kú.
Ọmọ wọn máa kú. Ọmọ wọn máa kú. Àwọn tó pa Bámiṣé tẹ́ ò jẹ́ ó dàgbà.
He who killed by the sword will die by his sword.
Ọmọ
Koiki Media bring the world closer to your doorstep.
ilé wọn máa jó, àrá máa sán pa wọ́n.
11th of July 2023, Koiki Media, live at the Lagos State House of Assembly, the Governor's House, Governor Babajide Sanwo-Olu's office.
Ọmọ wọn máa kú. Ọmọ wọn máa kú. Àwọn tó pa Bámiṣé tẹ́ ò jẹ́ ó dàgbà. Ọmọ yìí máa kú.
Koiki Media live, Lagos State. Justice for Bamise, 500 days.
Ẹ sọ ìránṣẹ́.
Ó wà ta.
Ó wà lójú fẹ́ ẹ tó bá tí wọ́n bá wà ní.
Ó wà nínú mọ́tò, ó wà nínú mọ́tò.
Tó bá fẹ́
Ẹ bá rò pé ó tà tó bá tẹ̀.
bóyá kọ́
Ẹ náà ni àwa náà ní jẹ́ kọ́ náà wà
Látòlú lọ sí wọn máa ti.
Bámiṣé, Bámiṣé ooo. Àyànwọlá Olúwa Bámiṣé. Ìtàn ọlá Àjọkẹ́ Àdé ọmọ oyè. Ọmọ tá a bí ní ilé ire. Ọmọ tá a kọ́ lẹ́ẹ̀kọ́ ire.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àbúrò mi jẹ́jẹ́jẹ́jẹ́ ló fi ilé ilẹ̀. Ó bá lóun ń lọ síbi iṣẹ́ láti lọ ṣiṣẹ́ owó wá. Àmọ́ kí ló wọkọ̀ ìjọba fún nílùú Èkó? A máa wọkọ̀ ìjọba, a máa sùn, a máa ṣe báyìí bíi pé ìfọkànbalẹ̀ wà. Bámiṣé wọnú BRT, àlọ́ la rí a ò rábọ̀. Ó fi ìyálẹ̀ àti bàbá sílẹ̀. Ó ní màámi máa gbàdúrà fún mi. Tóṣù bá ti parí, mo fẹ́ rán aṣọ fún yín nítorí pé fashion designer ní Bámiṣé níṣẹ́ tó kọ́, iṣẹ́ tó fìṣẹ́ kọ́, iṣẹ́ tó jìyà kọ́. Ó wọnú BRT yín, BRT tẹ́ ẹ dálẹ̀. Ṣé ẹ dálẹ̀ kó máa pa àwọn èèyàn kiri ni? Jẹ́jẹ́ ló wọ bá BRT.
Mobile copy.
Àbúrò mi lọ, àlọ́ ni mo rí, mi ò rábọ̀, inú oyún ni mo wà. Ìgbà tí Bámiṣé dágbére ibi iṣẹ́, àlọ́ Bámiṣé ni mo rí. Bámiṣé ò dúró kó wá rí ọmọ mi.
Ó dúró ṣọ́lẹ̀.
Ọmọ tí mo bí kò mọ Bámiṣé. Instead of ikú ẹ ló ń fetí gbọ́. Gbogbo ọwọ́ tó lọ́wọ́ nínú ikú Olúwa Bámiṣé. Ìtàn ọlá Àjọkẹ́ Adé ọmọ òye ò gbọ́dọ̀ sùn o. Ò gbọ́dọ̀ sùn o.
Orí òkú ọ̀run.
Ò gbọ́dọ̀ sùn o. Ẹlẹ́dàá wọn òbí rẹ ò gbọ́dọ̀ sùn.
Koiki Media bringing the world closer to your doorstep.
Ìyí tí wọ́n bá ń jẹ lókè ọ̀run ni kò máa bá wọn jẹ.
Koiki Media live.
Àmọ́ Bámiṣé o, má ṣe sinmi.
11th of July 2023.
Gbogbo ọwọ́ tó lọ́wọ́ nínú ikú rẹ, gbogbo wọn ni kò máa fò sánlẹ̀.
Koiki Media live. Bàbá máa share post yìí.
Ọmọ wọn bá ti ń tó 22 years old, kọ́
Ọmọ wọn máa kú, kọ́mọ wọn máa kú.
Àṣẹ àṣẹ wa ìrèké.
Tó bá tásìkò tó yẹ kó máa jẹun ọmọ wọn, kọ́mọ wọn máa kú. Kó lọ kó má dé mọ́. Àwa Bámiṣe kú, ìgbà tẹ́ ẹ pa, ṣèbáwá ròkù Bámiṣe. Bọ́mọ yín bá kú, ọmọ yín máa ráre ni.
Bẹ́ẹ̀ bá wà.
Bẹ́ẹ̀ ṣe pa Bámiṣe, ọmọ yín máa ráre ni.
Bá wà.
Àṣẹ,
Bẹ́ẹ̀ ṣe fi ọ̀rọ̀, tẹ́ ẹ fi egbò àdá ìjiná sínú ìdílé
Bá wà. Àṣẹ wa
àṣẹ, àṣẹ.
mi. Ọba tó ní ọjọ́ òní tó fún yín ní èémí tẹ́ fi ń mí, á gba ẹ̀mí lẹ́nu àwọn ọmọ yín.
Bẹ́ẹ̀ni. Àṣẹ, àṣẹ, àṣẹ.
Bẹ́ẹ̀ ṣe pa Bámiṣe, every soul, every hand, any human being, born of woman,
Àṣẹ wà. Àṣẹ wà ń tirèké. Bẹ́ẹ̀ni.
ẹbí wọlé wa
maybe wọ́n ti bí ẹni àbí wọ́n fi ọ̀bẹ gbé wọ́n gbé nínú ìyá rẹ̀, tó bá yẹ kó lọ́wọ́ nínú ikú Olúwa Bámiṣe, ẹ máa kú ni.
Àṣẹ,
Àṣẹ wà.
Ikú àfọ̀ rẹ̀ dẹ̀ máa kú.
àṣẹ wà, àṣẹ, àṣẹ,
Ẹ máa ráre kú ni. Ẹ máa ráre kú ni. Ayé máa kàn yín, ọ̀run á tilẹ̀kùn mọ́ yín.
àṣẹ. Ẹ ti tọ́ sílẹ̀.
Láti rán yín, láti rán yín títí 30 years generation, ẹ máa fò sọ́yà máa kú ni.
Ẹni kan tọ́ sílẹ̀ tó bá ń tọ́ síta kó padà sẹ́nu mọ́. Ẹ sọ fún wọn bẹ́ẹ̀.
Gbogbo ẹni tó fẹ́ tí gbọ́ nínú ikú Bámiṣe, tó fetí gbọ́ lásán nìkan gan, tí wọ́n dẹ̀ mọ̀ nípa ẹ̀, wọ́n máa kú.
Ọlá ìkúnlẹ̀ abiyamọ. Ọlá ìkúnlẹ̀ abiyamọ. Àṣẹ abiyamọ.
Nítorí pé Christian lèmi o, Bíbélì tí mo sì kà, ó sọ wípé kémi pàṣẹ fún òkè ní orúkọ òun. Ó ní òun aṣọ fún òkè kí òkè kó ṣí nídìí.
Bẹ́ẹ̀ni. Kò yẹ kó tó báyìí, ṣùgbọ́n ìgbà tó yẹ pé kíní yẹn kò ó kàn ń rí rádaràda.
Nítorí pé ọmọ aláṣẹ ni èmi. Èmi ni ẹ̀gbọ́n Bámiṣe, àwọn ọlá ẹ̀bùn Olúwa.
They are trying to sweep the case under the carpet. Kò yẹ kó rí báyìí
Ó
Mi ò
mẹ́.
jẹ̀rora, wọ́n jẹ́ kó jẹ̀rora kó
bẹ̀rù yín o. Mi ò
Kò yẹ kó rí
tó bímọ.
bẹ̀rù yín o.
báyìí at all. Kò yẹ kó rí báyìí.
Mi ò bẹ̀rù ìjọba o.
Kò yẹ kó rí báyìí.
Mi ò bẹ̀rù yín. Ẹ̀tọ́ mi ni mo wá bá ni mo wá gbà lọ́wọ́ yín.
No, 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 kò yẹ kó rí báyìí.
Justice ni mo fẹ́. Tẹ́ bá fún mi ní 100 million, kò jí Bámiṣe padà o.
Kò yẹ kó di pa máa ṣépè fúnra, kò yẹ kó di pa máa lagi mọ́ra wa lórí.
Àmọ́ gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú ẹ̀, ẹ mú wọn síta.
Kò tí yẹ kó débi ká máa yìnbọn fúnra wa, ká máa gbára wa nígi lórí, àbí ká máa pariwo mọ́ra wa, ká máa ṣépè fúnra wa.
Ṣé omi ni kọ́rọ́ nìkan ló pa Bámiṣe ni? Èmi wá ń sọ báyìí o, lábẹ́ àkóso bó ti lè wù kó rí, nípa àṣẹ tó fi dá ayé àti ọ̀run, èmi sọ gbogbo ẹni tó mọ̀ nípa ikú Olúwa Bámiṣe.
It is just simple thing, justice. Ẹni bá pààyàn, ó máa pa ni. He who kill by sword die by the sword.
Ọ̀rọ̀ ńlá lẹ dá,
Ìgbà tó ẹ pé mi, a sọ wípé ọmọ kankan lórí ilẹ̀ ni, èmi tẹ ilẹ̀ mọ́lẹ̀,
ọ̀rọ̀ ńlá lẹ dá.
Bẹ́ẹ̀ni,
ilẹ̀ kò gbọ́, ilẹ̀ kò gbọ́, ilẹ̀ kò gbọ́, ọmọ yín máa kú, ọmọ yín máa kú.
bẹ́ẹ̀ni. Àṣẹ, àṣẹ,
Tó bá tásìkò tó yẹ kẹ́ jẹun ọmọ, ẹ ní jẹun ọmọ yín.
àṣẹ,
Gbogbo yín tẹ lọ́wọ́ ní ikú Bámiṣe, ẹ ní mọ ẹ ní láì lórí ọmọ.
àṣẹ.
Bó ṣe máa rí nìyẹn o, láṣẹ Elédùmarè. Bó ṣe máa rí nìyẹn. You will not know peace.
Ẹ̀yin tó pa bá mi ṣe
As you have killed your sister, you will not know peace.
Igi Ìjà wo pa wọ́n?
So shall it be. Torí tiyín, ìran omi bí ọmọ.
Ìtọ́ ta bá tú sílẹ̀ kí n padà sẹ́nu mọ́. Àṣẹ, àṣẹ, àṣẹ ti gùn. Ọ̀rọ̀ tí èkúté bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́. Àṣẹ gùn, àṣẹ gùn, àṣẹ gùn, kò tún yí padà mọ́.
Ilé wọn máa jó, ilé wọn máa jó bá wà.
Bẹ́ẹ̀ni.
Ilé wọn máa jó.
Kò kí ń ṣe chicken now, I don't know. Kò yẹ kó ti débi pé a máa ṣépè fúnra wa rárá.
Àwọn tó pa bá mi ṣe tán jẹ́ ó dàgbà o.
Kò yẹ kó ti débi pé a máa ṣépè fúnra wa, kò yẹ tí débẹ̀ rárá. Ṣùgbọ́n ẹ̀yin náà ẹ wò now, this is almost 2 years, 500 days, almost 2 years.
Ẹbí wọn máa rún.
Ẹbí wọn máa àwọn tó pa Bámiṣe tẹ́ ò jẹ́ ó dàgbà.
Nínú ọdún kan is 365 days in one year.
Ẹbí wọn máa
65 plus 365, that's almost 700 or something. Or after or 700 or something.
Ilé wọn máa jó bá wà. Ilé wọn máa jó.
And that is almost 2 years now.
Ilé wọn máa jó.
Àwọn tó pa bá mi ṣe tán ó dàgbà.
Koiki Media bring you the world closer to your doorstep. Live at Lagos State House of Assembly, 11th of July 2023.
Ọmọ wọn máa kú. Ọmọ wọn máa kú.
Bá wà.
Ọmọ wọn máa kú. Ọmọ wọn máa kú. Àwọn tó ń pa Bámiṣe tẹ́ ò jẹ́ ó dàgbà. Ọmọ wọn máa kú.
Ẹ pé ṣáàmà yìí jáde ká dẹ̀ máa lọ. Kọ́kọ́ pé ṣáàmà yìí jáde kó sọ̀rọ̀ ká dẹ̀ máa lọ.
Ṣé mo ní pé tí wọn ò bá kọwọ́ bọ̀ wá lẹ́nu àlejò wọn lọ.
Kò tí yẹ ká máa ṣépè fúnra wa jù sí. Kò yẹ kó yẹ ti débẹ̀ rárá.
Wọ́lẹ̀ wà wà wà. Mẹ́ta mẹ́ta làtẹ́wọ́ àlùtà àtẹ́wọ́.
Almost 2 years.
Mẹ́ta mẹ́ta làtẹ́wọ́ àlùtà o. Mẹ́ta mẹ́ta làtẹ́wọ́ àlùtà àtẹ́wọ́.
Bàbá ẹ̀ mà ti ń dàgbà.
Mẹ́ta mẹ́ta làtẹ́wọ́ àlùtà àtẹ́wọ́.
Activist ò ń dàgbà. Àwọn náà dàbí bàbá.
Mẹ́ta mẹ́ta làtẹ́wọ́ àlùtà o.
Chairman jáde kó bá a sọ̀rọ̀ ká máa lọ. Mo ṣe lọ ká pẹ́ ń bì. Koiki Media bring you the world closer to your doorstep. Once again, we are live here at the Lagos State House of Assembly We are here unarmed. We only came here to register our displeasure. We only here to give our submission. You know.
Yes.
Wàhálà tí wọ́n ti ẹ̀ ní.
I don't care.
Àkójú kan tó máa ṣẹlẹ̀ sórí tiẹ̀ àbí nàbí sèfù wọn tó bá bẹ̀rẹ̀ gbogbo wọn yẹn.
Nobody can dash us our right. Àwa la ní right wa.
Ṣọ́fẹ́ sọ́pọ̀ ọmọ pa wà.
Kó jáde kó dé address ká dẹ̀ máa lọ. Nǹkan tó tiẹ̀ ní pẹ́ bó ti fẹ́ parọ́ fún wa tiẹ̀ parọ́.
When I remember Bamise,
They are so heartless, very very heartless people.
Kọ́lẹ̀ mọ́ pé kó tó rọ́jọ́ ọlọ́pàá
Very very heartless.
When I remember Bamise, I remember the killing.
ìyẹn ló máa lọ jù wọ́n ní nǹkan wọ́n ní ẹ̀jẹ̀ sọ pé
When I remember Bamise, I remember no fixing my sister. Water run away, we are. Water run away, we are. Water run away, we are. Yo. Water run away, we are. Wọ́n ti pa o, wọ́n tún ti pa o. Wọ́n ti pa o,
Wọ́n ti pa o. Jẹ́jẹ́ ló wọ BRT tí wọ́n ti
Wọ́n pa Bamise.
Wọ́n ti pa o.
Ẹ gbé ẹni tó pààyàn, ẹ ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́.
Jẹ́jẹ́ ló wọ BRT tí wọ́n ti pa o. Wọ́n ti pa o. Wọ́n ti pa o. Wọ́n ti pa o. Wọ́n tún tún pa o. Jẹ́jẹ́ ló wọ BRT tí wọ́n fi pa o. Wọ́n ti pa o. Wọ́n tún ti pa o. Wọ́n ti pa o. Wọ́n tún ti pa o. Jẹ́jẹ́ ló wọ BRT tí wọ́n fi pa o.
Lizzy Gbadani.
Kó tiẹ̀ wá kó tiẹ̀ kó bá kó fẹ́ parọ́ fún wa kó parọ́ fún wa kó ṣàbọ̀lẹ̀.
Ó ti wọlé lọ́dún débi ó sọ.
Wọ́n ti pa o. Wọ́n tún ti pa o.
Àwọn tó rí tán.
Wọ́n ti pa o.
Ta ló elect wọn síbẹ̀? Tábà elect wọn lè jókòó.
Tí Lagos State bá dàrú.
Ṣé wọ́n á tó wá sí?
Wọ́n máa tiẹ̀ bọ̀
Wọ́n tún ti pa o. Wọ́n ti pa o. Wọ́n tún ti pa o.
Ẹ ìta ló wà.
Jẹ́jẹ́ ló wọ bí ọtí wọ́n tún ti pa o.
Business wa, ta ló elect wọn? The masses want to see them. They elected them. Kọ́ rán yan yàn wá.
Ọ̀gbẹ́ ẹ lọ́bẹ̀.
Lọ sọ fún ẹ pé àwọn àtàbí báyìí.
Ọjọ́ ìwọ̀n.
5 minutes, 2 minutes péré kọ́kọ́ sọ̀rọ̀.
Go and tell them. Ẹ kọ́kọ́ wá ìṣẹ́jú 2 kájọ
Just 2 minutes ká dẹ̀ máa lọ ó tán.
Kí náà ń ṣe ń bẹ̀? Kí náà ń ṣe?
No.
No.
You don't tell us before you go inside.
Ṣé o lọ wọlé lọ? You are not with us o. You are not with us. You are not with us. You are not with us.
Ó take the time láti.
Ta ló ránṣẹ́?
APC ló bá ṣe bíbá.
Don't do that again.
Tí Lagos State bá dàrú lọ́la ní
Ṣé wọ́n á máa wá jókòó wá lọ́n ṣe assembly? Àbí tó tún kọ́ Ìkọ́nù wọn tó bá pa ọmọ ẹ̀ tó bá pa ọmọ ẹ̀.
Má dá lóhùn. Sọ̀rọ̀ bíi pé á jẹ́ ọmọ
Koiki Media bring the world closer to your doorstep.
Nonsense.
No, it's annoying. Tó bá tẹ̀ kọ̀ pẹ̀lú wa wá o. Má jọ ìwà àgbà. No.
Ó ti bá wa wá. Àmọ́ rárá, àti ẹ̀rírí. Akẹ́ndì náà ẹ̀yìn.
Ilé ọmọ ta.
Wọ́n ti ní pé wọ́n ṣe meeting lọ́wọ́.
A máa dúró, ẹ má wọ oríṣi bí yóò ní àṣẹ̀ṣẹ̀ ń jókòó fóònù. Èmi ìfọ̀kànlé mọ́tò bá wo àwọn àjọ mọ́tò wọ̀. Láti ẹ̀lẹ́ mọ́tò wọ̀.
My health is not like my sister's life.
Bí ìdílé tàbí
Àwa lọ àtọ́ ẹ kí la wá ṣe. Ṣé ń sọ fún wa sí?
Lagos State bá dàrú ní ìsìn máa ṣì tó bíbá yìí.
Àwa o.
At all.
Kó crash.
Nínú bíbá ẹ̀ ó wà.
Bẹ́ẹ̀ báyẹn kó kọ̀ crash dànù.
Bóyá débi gan.
Mad people all over the place.
Suspend any other place why we are here. We have taken a decision. We are not leaving here until somebody, a member of the assembly, either the chairman committee on human rights, should come to address us. Yes. If it means staying here till tomorrow, we are ready. We are used to it.
Even if you want to come and lie to us, just come.
Or the chairman of on human rights, we know the One of them should come here and address
2 minutes. Just come and say something. Come and say something.
Today makes it 500 days. 500 days tí wọ́n ti mú Àyànwọlá Olúwabámiṣé kúrò nílé ayé.
Mad people all over the place.
Today makes it 500 days. Odidi 500 days tí wọ́n fi mú àbúrò mi kúrò nílé ayé. Àyànwọlá Olúwabámiṣé, wọ́n pa, they killed her, they took her life, they did everything they want to do. All the name to kill her and to take her life, to make us mourn our own child.
Mo tẹ̀ bọ́ òun tẹ̀ ló tẹ̀ ní. Ó jáde jàre.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pa Bámiṣé.
Just 2 minutes.
Jẹ́jẹ́ ló wọ BRT tí wọ́n pa o.
Wọ́n tún ti Wọ́n ti pa, wọ́n ti pa o.
Wọ́n tún ti pa o.
Bámiṣé.
Wọ́n ti pa o. Wọ́n tún ti pa o. Jẹ́jẹ́ ló wọ BRT tí wọ́n pa Bámiṣé.
Wọ́n ti pa o.
Wọ́n tún ti pa o.
Wọ́n mà ti pa o.
Wọ́n ti pa o. Wọ́n tún ti pa o.
Jẹ́jẹ́ ló wọ
BRT tí wọ́n ti pa o.
Kí ló ṣẹlẹ̀ ẹrẹ́ ní tẹ́jọ́?
CDHR.
My right is my right is my right.
CDHR.
My right is my right is my right.
CDHR. My right is my right is my right.
CDHR.
My right is my right is my right. My right is my right is my right. CDHR.
Right is my right.
My right is my right is my right. CDHR.
Koiki Media bringing the world closer to your doorstep.
No retreat.
11th of July 2023.
No retreat. No surrender. No retreat.
500 days.
No surrender. Delay justice is dangerous.
Justice for Bamise.
Justice delayed. Justice denied.
Justice delay.
Justice denied. Justice delayed. Justice
Hey, justice delay.
Ẹ máa wo báyìí, ẹ máa wo báyìí.
Hey, justice delay.
Justice denied.
Hey, justice delay.
Justice denied.
Justice delay.
Justice denied.
Justice delay. Justice delay. Justice delay.
Justice
Justice delay. Justice delay. Justice delay. Justice delay. Justice delay.
Koiki Media.
Justice. Injury to one. Injury to one. Injury to one.
Injury to all.
Injury to one. Justice delay. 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 Injury to one.
Koiki Media.
Injury to one. Justice delay.
Live at the Lagos State House of Assembly. Koiki Media bringing the world closer to your doorstep.
Justice delay. Injury to one.
11 July 2023, 500 days since the killing of Oluwabamise Ayanwola.
Justice delay. Justice delay. Injury to one. Injury to all. Injury Injury to one.
Injury to all.
Injury to one.
Injury to all.
Justice delay.
Justice denied.
Justice delay.
Koiki Media bringing the world closer to your doorstep.
Justice denied.
Injury to one.
Injury to all.
Injury to Bamise.
Injury to Lagos State.
Injury to Bamise.
Injury to Lagos State.
Justice delay.
Justice denied.
Justice delay.
Justice denied.
Justice delay.
Justice denied.
Injury to one.
Injury to all.
Injury to Bamise.
Injury to Lagos State.
Injury to Bamise.
Injury to Lagos State.
Justice delay.
Justice denied.
Justice delay.
Justice denied.
Injury to Bamise.
Injury to Lagos State.
Injury to Bamise.
Injury to Lagos State.
Justice delay.
Justice denied.
Justice delay.
Justice denied.
Tẹ bá pa wá tọ̀ máa wo ẹni tẹ́ fẹ́ wá,
Injury to Bamise.
Injury to Lagosians.
ẹni tẹ́ fẹ́ wá mú, tẹ́ fẹ́ wá máa rú, ẹ máa wò ó.
Injury to Bamise.
Injury to Lagos State.
Nígbà tẹ́ bá ń pa lẹ́ẹ̀kọ̀ọ̀kan,
Justice delay.
Justice denied.
Justice delay.
Justice denied.
Injury to one.
Injury to all.
Injury to Bamise.
Injury to Lagos State.
Injury to Bamise.
Injury to Lagosians.
Justice delay.
Justice denied.
Justice delay.
Justice denied.
Injury to Bamise.
ìlú wèrè.
Injury to Lagos State.
Injury to Bamise.
Injury to Lagos State.
Justice delay.
Justice denied.
I say justice delay.
Justice denied.
Injury to one.
Injury to all.
Injury to Bamise.
Injury to Lagos State.
Injury to Bamise.
Injury to Lagos State.
I say justice delay.
Justice denied.
Justice delay.
Justice denied.
Injury to Bamise.
Injury to Lagos State.
Injury to Bamise.
Injury to Lagos State.
Justice delay.
Justice denied.
Justice delay.
Justice denied.
I say justice delay.
Justice denied.
Ẹ̀rí bóyá ń sáré, ẹ̀rí bóyá ń sáré.
Injury to one.
Injury to all.
Injury to one.
Injury to all.
Justice delay.
Justice denied.
Justice delay.
Justice denied.
All we are saying.
Live at the Lagos State House of Assembly. Koiki Media bringing the world closer to your doorstep. Live at the Lagos State House of Assembly. Òun lẹ̀ ń wò lọ lókè yẹn, Lagos State House of Assembly.
All we are saying.
Justice for Bamise. 500 days since the killing of Oluwabamise, no justice.
I say all we are saying.
Today is 11th of July 2023.
Injury to one.
Injury to all.
Injury to all.
Injury to one.
Injury to all.
All.
CDHR.
My right is my right is my right.
My right is my right is my right.
CDHR.
My right is my right.
My right is my right is my right.
CDHR.
My right is my right is my right.
My right is my right is my right. Bamise's right is a right is a right. My right is my right is my right.
CDHR.
Bamise's right is a right is a right.
CDHR.
Injury to one.
Injury to all.
Injury to one.
Injury to all.
Justice for Bamise.
Justice for Lagos State.
Justice for Bamise.
Justice for Lagos State.
Justice. Until we see justice, we no go gree. Hey, we no go gree, oh.
We no go gree.
Until we see justice, we no go gree.
Ẹ má yọ, ẹ má yọ.
We no go gree o, we no go gree.
Okay.
Justice for Bamise.
We no go gree, oh.
We no go gree. Justice for Bamise.
We no go gree, oh. We no go gree. Justice for Bamise.
Ẹ ti pa ọmọ ọlọ́mọ o dédé ayé, ẹ ti pa ọmọ ọlọ́mọ o dédé ayé, ṣé gbogbo yín ló fẹ́ bímọ o dédé ayé? Ẹ ti pa ọmọ ọlọ́mọ o Ará ọwọ́ yín o.
Dédé ayé. Dédé ayé.
Ti pa ọmọ ọlọ́mọ o dédé ayé, ẹ ti pa ọmọ ọlọ́mọ o dédé ayé, ẹ ti pa ọmọ ọlọ́mọ o ṣé gbogbo yín ló fẹ́ bímọ o?
Dédé ayé. Dédé ayé.
Ọmọ ọlọ́mọ o.
Dédé ayé.
When we remember Bamise, we remember BRT.
Aye, aye, water run away me ah.
When we remember BRT, we remember the government.
500 days.
Aye, aye, water run away me ah.
When we remember Bamise, we remember injustice.
Aye, aye, water run away me ah.
When we remember BRT, we remember the murderer.
Aye, aye, water run away me ah.
Remember, remember, remember. Remember Bamise o. Remember, remember, remember. Remember BRT bus o. Remember, remember, remember. Remember the killing. Remember, remember, remember. Remember the raping. Remember, remember, remember. Remember injustice o.
Ní ìlú United Kingdom, nígbà tí Ekweremadu, àbí kí ló kọ ẹ̀, Ekweremadu, Ike Ekweremadu, nígbà tí ó gbéyàn láti ìlú Èkó bíi tó gbé lọ sí ìlú òkèèrè lọ́hùn ní United Kingdom, tó fẹ́ lọ harvest ẹ̀, ó fẹ́ lọ harvest ẹ̀.
Remember, remember, remember. Remember all the. When we remember Bamise.
Wọ́n gbá mú, wọ́n sáré ṣe case yẹn, wọ́n dẹ̀ dájọ́ fún lẹ́sẹ̀kẹsẹ̀. Kó pààyàn, ó kàn fẹ́ attempt ni o, attempt náà nìyẹn o, because tẹ́ni ẹ bá kú náà, ó ti pa náà nìyẹn, murder nìyẹn. So wọ́n mú lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ṣe case, wọ́n dẹ̀ parí ẹ̀ lọ́wọ́ kan. Ṣùgbọ́n ẹ wo eléyìí, wọ́n harvest eléyìí, wọ́n tún pa, ṣùgbọ́n kò tí sí justice. Is that a country? That's not a country. That's a yamayama country, jagbajagba country. Koiki Media bring you the world closer to your doorstep. Ike Ekweremadu ó gbìyàn láti Èkó lọ sí ìlú UK, kò pa ẹni yẹn o, ṣùgbọ́n ó attempt láti harvest ẹ̀. Wọ́n dájọ́ fún lọ́wọ́ kan fast fast, kò tẹ̀ tó ọdún kan rárá, just few months, wọ́n sáré ṣe case yẹn, wọ́n parí ẹ̀. Ṣùgbọ́n eléyìí wọ́n harvest ẹ̀, wọ́n tún pa. Mad country. Koiki Media bringing the world closer to your doorstep. 11th of July 2023, 500 days since the killing of Oluwabamise Ayanwola. Bamase. Koiki Media live at the Lagos State House of Assembly, Ikeja Alausa Secretariat.
Àjókòó. A máa wúra wa tó bá yá again strength. Irọ́ máa wí tó bá ń kọrin tó bá yá rẹ̀ wá káàárọ̀ jókòó.
Yeah. Just let us spread it on the ground while you sit down. Yeah. Spread it. Spread it. Ìjọ tí ó rí ọmọ ìdálẹ̀ sí. Ìjọba jókòó tó ń jẹ́.
Ẹ tó bá tó bá wọn ní wà á wà níbí àwọn tẹ̀ tí mọ àwọn táwọn bá ṣe. Ta máa ń jókòó sí police station ní DPO dago 11 alẹ́.
Bẹ́ẹ̀ni,
Àgọ́ gbà wà mẹ́ẹ̀ẹ́díjọ́ kejì. Ẹ wọn kàn tó gbọ́ sí.
Máa ṣe ìjọba tí
ẹ kò sọ̀rọ̀ péré.
Bàbá,
Mi gbọ́,
ó lè jẹ́
ṣẹ́rí a ní láti máa sọ nǹkan tó ń lọ nínú kóòtù,
mi gbọ́, mi gbọ́.
Ah, no, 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 no.
Okay.
but
kí ọmọ àti jáde síta.
Okay.
ṣẹ́rí Bámiṣé ti already clear wọn. Ó ti make iṣẹ́ yẹn easy.
Yeah.
Ọmọ ti sọ fún wọn, ókè èmi nìkan ló gbé o, a dẹ̀ ti ń lọ o, ṣùgbọ́n ara ń fu mi o.
Ẹ mú lẹ́tà kankan dá.
Wọ́n wá gbé àwọn ẹlòmíì, kò ju bí 10 minutes lọ, nǹkan ṣẹlẹ̀.
Àmọ́ àwọn fún wọn létà á fún wọn lọ́n pé yọ Sunday la ṣe take decision yẹn.
Ẹ wá mú driver nìkan, àwọn tó kù ńkọ́?
The whole of this weekend ní gbogbo àti kábíyèsí.
Ṣé dírẹ́bà gan kọ̀ọ̀kan sá lọ ni?
Wọ́n ní kúre. Náà ní kábíyèsí o.
Wọ́n ní kúre o.
Àwọn people wicked o. All wicked gan. Ṣé wọ́n ṣèyàn ni?
Ah, òun náà là ń bí wọn lé wọn lẹ́jẹ̀ lára ni.
Kí wọ́n tẹ̀wé gẹ́gẹ́ bí wọ́n parọ́, ẹsẹ̀ parọ́ fún wa, ẹ̀kọ́ bọ́ta kẹ́kọ̀ọ́ parọ́ kẹ̀dẹ̀ kẹ́dẹ̀ padà wọlé.
Kẹ́tẹ̀ jẹ́ sọ̀rọ̀ ẹ kẹ́tẹ̀ sọ̀rọ̀ ṣẹ́jú méjì kẹ́tẹ̀ padà lọ.
Kẹ́ni òkè a máa ṣe justice o, kẹ́dẹ̀ padà wọlé.
Wọ́n bá nìkan nu wọn ilé ń jó àbí ọmọ ẹ wà lọ tútù kò ní fi mítìn tó ń ṣe lẹ̀.
Ntí Fáṣọlá, èyí tí Fáṣọlá wà fún.
Ah, Tuale.
Bẹ́ẹ̀ni, Àtàǹbọ̀dé.
Fáṣọlá.
No, Tuale Fáṣọlá.
Ajáde ni ó máa jáde ní àti wá síbi ìrí tó jáde.
Ṣáma.
Ah, kò tiẹ̀ bọ́ta, kò dẹ̀ parọ́, kò dẹ̀ wọlé.
Tuale Fáṣọlá o.
Fáṣọlá.
Fáṣọlá gan ti dé family house. Á ti mọ̀
Mo
Mad people.
nǹkan tó ń ṣẹlẹ̀.
rántí Lásù tí wọ́n gba máìkì lọ́wọ́ ọ̀gá wa.
Ah ah.
Wọ́n gba máìkì lọ́wọ́ ẹ̀. Fáṣọlá ní ẹgbàá máìkì. Ó dẹ̀ fún wọn, ó dẹ̀ fún wọn ṣáma ní máìkì.
Ah, bọ́ta bọ́ta. Ah, láì ṣe chicken.
Kí ni mo sọ fún yín lẹ́ẹ̀kan?
Tí wọn ò bá ti jáde, táìmù tó bá close la máa jókòó sójú títì.
No, wọ́n kọ́ wa mọ àwọn tó.
See, even lazy for them.
So CCTV wọn ò wá jẹ́ kó yé wọn pé àwọn èèyàn báyìí ló wà ń bí o.
Àwọn tó. Ọmọ kan ló fẹ́ ṣe, ọmọ ló fẹ́ ṣe, ọmọ akọ́ tiẹ̀ bọ́ta náà. Èmi àwọn members kan ló wá, members ló ṣà wà, ẹ máa kọ́ bọ́ta náà, kò yẹ pé ẹ fẹ́ máa mú àwọn lọ́wọ́ ajá fún àbí kíní kan.
Àwọn aláwọn ń ṣe meeting. No, ṣé wọ́n fẹ́ àmú wọn ni?
Àbí irú madness wo nìyẹn náà?
Àbá fẹ́ bù wọ́n ni?
If that's not a madness. Ekweremadu, wọ́n ó lọ, ó gbéyàn kó lẹ́kọ̀ọ́, ó gbé lọ sí UK, ó gbé lọ UK lọ́wọ́ kan, ó fẹ́ lọ wá bẹ́ẹ̀ sí ẹ̀, kò tí pa o,
Ìlú yìí ò ní òfin ni. Ìlú yìí ò lófin. Ekweremadu àbí kí whatever tó wà.
kò pa o, kò pa ẹnìyẹn o, kò pé 6 months, wọ́n fà ó sáré deliver judgement.
Ẹ ah ah.
Àwọn Nigeria government tó ń bẹ UK pé kó jọ kó gbàdẹ́ pé wọ́n ní àánú èèyàn.
No care for masses. No single care like this for masses.
Ó gbéyàn kú omi fẹ́ lọ wá bẹ́ẹ̀ sí ẹ̀ fún ọmọ tiẹ̀. They are just heartless, very heartless.
Bá mi ṣe dá mi ò rí.
Mo wà live, I'm live, kò sí ọkàn.
Níbo ló lọ mi ò mọ̀ o.
Heartless people.
Bá mi ṣe o mi ò rí.
A ò rí níbo ló lọ? Ṣó lọ sóko ni?
A ò mọ̀ o.
Àbó lọ sájò?
A ò mọ̀ o.
Bá mi ṣe dá.
Mi ò rí.
Bá mi ṣe dá. Ṣó lọ sóko ni?
Àbúrò mi dà o.
Àbó lọ sájò? Bá mi ṣe dá. Bá mi ṣe dá. Níbo ló lọ?
Àbúrò mi dà o.
A ò rí
Ṣó lọ ránṣọ ni? Bá mi ṣe dá.
láti 26th of February 2022,
Bá mi ṣe dá.
Àjọkẹ́ wá dà o.
Bámiṣé ò tí tó padà wá o. Ó jáde kúrò nílé láàárọ̀, kò dẹ̀ sí
Àjọkẹ́ wá o.
Ṣó lọ sóko ni?
padà dé láti jọ́ iná.
Àbó lọ sódò?
Ó ti wọlé sùn.
Bá mi ṣe dá. Àbó lọ sókè òkun?
Àjọkẹ́ wá
Lagos State BRT has turned to mobile coffin.
dà o. Bá mi ṣe wá dà. Ìtọ́lá wá dà o. Àjọkẹ́ wá dà. Bá mi ṣe o. Mi ò ní dákẹ́.
Koiki Media bringing the world closer to your doorstep.
Ẹ fún mi ní justice o. Mi ò ní dákẹ́. Ẹ fún mi ní justice o. Bá mi ṣe o.
A ò rí.
Bá mi ṣe o.
A ò rí.
Ayé ẹ yọ sílẹ̀ o.
A ò rí.
Nínú family.
A ò rí.
Mo mí sí rẹ o.
A ò rí.
Bá mi ṣe o.
A ò rí.
Bá mi ṣe má sùn o.
A ò rí.
Bá mi ṣe má sùn o.
A ò rí. Ṣó lọ sóko ni?
Bá mi ṣe o.
A ò rí.
Bá mi ṣe o.
A ò rí.
Ó yá dìde o. Mú àwọn tó pa ẹ́ wá o. Bá mi ṣe o. Bá mi ṣe o. Ẹ fún wa ní justice o. Ẹ fún wa ní justice o. Àbúrò mi dà. Ẹ̀sùn ti pa. Àbúrò mi dà. Ẹ̀sùn ti pa.
We no go gree oh, we no go gree. Justice must pass, we no go gree. Eh? We no go gree oh, we no go gree. Eh? Justice must pass. We no go gree oh, we no go gree.
Justice must prevail. We no go gree.
We no go gree oh, we no go gree.
Justice must prevail. We no go gree.
We no go gree oh, we no go gree.
Justice for Bamise na him we want.
We no go gree oh, we no go gree.
Bamise justice na him we want.
Koiki Media bringing the world closer to your doorstep. I think we are going to be ending the YouTube The YouTube, we're going to be ending the YouTube.
We no go gree.
So we're going to on YouTube here, ẹ lè wá sí Facebook. Má bínú sí wa. Koiki Media, bringing the world closer to your doorstep. 11th of July 2023. I might end the YouTube here nísìnyí because
Àjọkẹ́, Àjọkẹ́ Àdé, Àjọkẹ́ ọmọ oyè, Àjọkẹ́ ọmọ oyè ìtàn ọlá, Olúwa tó mi yọ̀ sí lọ́rùn.
we are going to be ending the YouTube now. We are live at the Lagos State House of Assembly once again.
Ẹ ti pa, ẹ ti fi ṣẹ́ wọn léyà, ẹ ti fi ṣètùtù orílẹ̀-èdè Èkó.
Today makes it 500 days.
Ẹ ní láyọ̀ lórí ọmọ gbogbo ọwọ́ tó lọ́wọ́ nínú ikú Bámiṣé.
500 days.
Ẹ ti pa, máa pa ọmọ tẹ̀yìn náà ni. Ẹ ti pa Bámiṣé, máa pa àwọn ọmọ yín ni. Bẹ́ẹ̀ ṣe pa lọ́sẹ̀ máa pa àwọn ọmọ yín.
Mo máa tún sọ.
Má capture.
Mo máa sọ pé a máa sọ fún ọ pé
Ẹ ó lè pa.
Ìbá ṣe tí kì bá ṣe pé Bámiṣé tí kì bá ṣe Bámiṣé gan jẹ́ èèyàn tó ọlọ́kàn tútù.
Ìyẹn gan máa ká wọn lọ́wọ́ kò.
Ṣé kò yẹ kó ti yọ sí gbogbo wọn pátápátá kí gbogbo wọn kọ́ sùn lọ bí èèrà, kọ́ kú dànù báyìí kọ́ Bámiṣé?
Ìyẹn gan máa ká wọn lọ́wọ́ kò, wọn ní lè ṣe nǹkan fún wọn. Àtẹni tó ṣe bí báyìí lọ́nà lẹ́kọ̀ọ́ tí kò ó dà pé wà ní mọ́tò tó fi lọ.
Kò lè lọ, táàbà kò mí kò lè lọ.
Kò yẹ kó ti kọ́ sùn lọ bí èèrà, káwọn náà máa jì mọ́.
Ọkàn ẹ̀ ò balẹ̀. Tó bá ní kinní kan fún wọn fi tó yẹ kó máa rí wa.
Kọ́ wọnú mọ́tò kọ́ pòórá.
Wọ́n ní.
Wọ́n ti máa rí wa.
Kọ́ wá wọn kọ́ má rí wọn mọ́.
Chairman, we don't have
Wọ́n tẹ̀ ní róòkù tiwọn. Wọ́n ní róòkù tiwọn.
Ẹ̀dẹ̀ ń sùn, ẹ̀ ń fi pílò rọrí, ẹ̀ ń fẹ́ ẹ̀dẹ̀ lórí òróró, ọkàn yín dẹ̀ balẹ̀, ẹ̀dẹ̀ bímọ tí yín. Ẹ̀ ní láyọ̀ lórí ọmọ o, bẹ́ẹ̀ lọ́kẹ́ ṣe pọ́ bá mi ṣá máa pa àwọn ọmọ yín ni.
Àwọn ń tẹ̀lé jáde.
Wọ́n máa pa ọmọ yín ni.
Kí ló padà wá ṣe?
Ẹ tó tẹ̀lé wọn wọ́n fẹ́ lọ
Níbo làwọn ń lọ tẹ́lẹ̀?
Mr.
géètì ni.
Chairman, please, we have a member representing the interests of the government to address us on the matter.
Ibo lẹ lọ?
No, àwọn kan la
Ìyẹn lẹ ṣe lọ romi wá.
À ń bọ̀, wọ́n ní torí ẹ̀ náà ṣe wá, wọ́n rán wọn wá, ẹ jẹ́ ká gbọ́ tẹnu wọn.
Láti bo.
Good afternoon, sir.
Wọ́n ní ọ́fíìsì wọn.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
My name is Aziz Oladipo Subar.
Azeez Ọlásàndé, please.
Yes, please.
Hello. Hold on. Madam.
Aziz.
I'm not empowered to talk to the press.
Okay.
I'm not empowered to talk to the press, please.
If you want to talk to us.
We are just
I'm
Oh, yeah,
here.
from Office of the Civic Engagement.
okay.
My name is Aziz Oladipo Subar, Assistant Director at Nigeria. So we are here to listen to your complaint. If you have a representative, I'd like to call them, talk to them, and we process it for you. And we ensure that it is amicably resolved. So that's our essence of being here.
Sir, thank you for coming. You said you are not.
Can we do it this way?
How?
You have a representative.
We are representative, all of you.
All of you.
All of us here.
All of us.
The master.
Okay.
But somebody will speak for all of us.
Okay. What do you stand for? What do you want?
This is members of Committee for the Defense of Human Rights, Lagos State Branch.
Okay.
CDHR.
And we are here to see the chairman, House Committee on Human Rights and Public Petition.
Okay.
Are you with me? Civic engagement is from the office of the governor. So our message is on justice for Bamise.
Permission.
So if you say you are not permitted to speak to the press, I am very sorry. Definitely you don't want to speak with us.
You are not getting it.
Okay.
It's not a matter of talking to the press. It's a matter of resolving your issue amicably and ensure you get justice. I'm a civil servant. If I could talk to the press, there must be a written letter to that effect. So what matters to you is to receive justice on what you want.
No,
That's why we are here.
So it's not...
these are, for your information, these are not press. These are members.
Okay.
For our own record.
Okay.
For our own record. You can see the police here are very friendly.
Okay. Okay.
They have been so friendly with us.
Well done.
Six.
We are very peaceful.
Can we go to my office, please?
No, sir.
No, sir.
No.
We can address the issue here.
Okay, I'm listening, I'm listening, I'm listening, I'm listening.
No, sir.
I'm listening, I'm listening.
Hold on now, comrades.
One house now.
Comrades. Sir, Mr. Subaru, like I've said earlier, we are here to see the chairman, House Committee on Human Rights and Public Petition, yes, not Mr.
Yes, sir. Okay.
Governor office.
Okay.
So if anybody is speaking to us, it's either the representative of the chairman, House Committee on Human Rights and Public Petition, or the House Committee on Judiciary.
Are you aware that they are all serving the government?
They are representative of the people.
Of the people, even the governor.
In fact, they are our voice here.
Even the governor, even the governor are the representative of the people.
So we prefer to speak with them. Governor is for governor is for everybody.
Okay.
It's for Lagos.
Okay.
But here, we need to talk to them for them to talk to governor.
Okay.
You understand me? So we don't want to disobey your office.
So what do you want? What do you want, sir?
What we want a representative from the office of the chairman, House Committee On Human Rights and Public Petition.
House committee.
Yes, sir.
Or the House Committee on Judiciary.
Yes, sir.
I'm a representative of the government.
We don't want representative.
It is our purview.
We have three tiers of government.
Wait, sir.
You are from the executive. We are here to see the legislative.
They are still the same.
Thank you, sir.
No, they are different.
No, they are very, very different.
Hey,
One house.
Ah,
You have said it.
Our duty, wait, Our duty is to resolve
You have said it right. It's interwoven.
Issues, either legislative or executive. You have a legislative and executive party under our jurisdiction. Are you with me? You have a legislative and executive party under our jurisdiction. So if you want this to be resolved, let me listen, let's table it down, and we process it. There is a process. There is a process to resolve issues.
Yes, sir. Ẹ má tọwọ́ bọ̀ wá lẹ́nu.
Mi ì tọ́ bọ̀ yín lẹ́nu.
Your office have not been active for a very long time.
Wait, before you,
Not on this matter. So please don't let us drive We are here to see the assembly.
Hello, sir, wait. Hello, before you go any further. Hello, wait.
Please.
Can't you wait?
Yes, sir.
He said something just now. He said the office has not been active.
Yes.
Thank you. Wait.
Last we had
I'm newly deployed to that office.
Okay, welcome, sir.
Yesterday.
You are welcome on board.
So, please, sir, I want you to give me the benefit of doubt and let me do the job.
Okay, the message.
Before you could complain that our office is not active, kindly talk to me first and let you see whether to be active or not.
Okay. That's good.
Thank you.
It's very simple, sir.
Thank you, sir.
One house.
You are representing the government.
Yes, sir. Either
Umbrella.
Or executive, fine.
Yes, sir.
Sir, we want to see the chairman House Committee on Public Petition and Human Rights.
I'm representing them. Talk to me.
How many?
I don't impersonate now.
I'm not impersonating. I said I'm representing them.
How many people are representing?
Yes.
Yes. How many people do I want to represent?
I'm from Office of the Civic Engagement. It's our duty to listen to complain and resolve it.
We don't have complaint.
Okay.
We are here to discuss.
Discuss with me.
With no, sir.
We know what the office of the civic engagement We know what
Hello, this is a serious issue. I'm sure you are not here to play.
We are not here to play. Oh. We are here to discuss serious issues.
Then talk to me.
Cool temper, cool temper.
It's my duty to ensure that you get justice for whatever you want.
Okay, we have talked to you now, Oga. Yes, it's your duty to make us see the House Committee on.
See,
If you are to see him, at the end of the day, you still see him.
Ẹ ṣé, sir.
But there's a process.
Bóyá títí 9 alẹ́.
That's why we are here. The issue of Bamise.
Kí ni nǹkan tẹ́ ń fẹ́? Who is Bamise?
The issue of Bamise.
Who is Bamise?
Hello, one house. Wọ́n béèrè question ni wọ́n mọ̀.
It's okay now.
Bamise a name. Wait. Is Bamise a name?
One house. One house.
My right is my right is my right. CDHR. My right is my right is my right. CDHR. My right is my right. One house now.
That's Bamise.
That is Bamise.
Okay, that's Bamise.
Ó lè dá ìbéèrè yẹn.
Okay.
A young lady.
Okay, wait now.
Of
There should be a history line.
Okay.
A young lady of 22 years
There should be a history line.
that enter into the BRT.
Àwọn tó wà pọ̀ gbọ́.
Lagos State.
Ẹni sùúrù náà.
Yeah, I think I remember the case.
And he was murdered.
I remember the case.
In a cold blood.
Around 8 o'clock in the evening.
In a blood, broad daylight.
I think I Better.
That is what brought us here. Bamise is an hero because he left a message that we can never forget. Very intelligent and observant. She entered into the vehicle and observed that this is a danger, a signal danger, and then he alert the people. If not, the BRT, Lagos State bus, and their staff will have gone scot-free.
Yes.
And that is how you see people, you saw them on the street.
Dead bodies.
Dead bodies. Then we now target that it was ritualist.
Oh, Yahoo boss.
They killed him and dumped her corpse. They killed her and dumped her corpse along the road after the alert. But the deed has been done. It's too late for them to hide this. And we have perceived that the Lagos State government, if that is what we have perceived that the Lagos State government is playing hide and seek game over this matter. And that is why we want to see the Chairman House Committee on Human Rights to come and tell us The role is playing because the number one fundamental right of the people is right to life.
Yes. Section 33.
Sàrà ni.
Is right to life. So a young lady life has been taken, and the government is playing game with our death.
Just like that.
Thank you so much.
That is why we are here.
I appreciate This is an issue.
So you can pass our message.
This is an issue that concerns all of us.
Yes, sir.
And it's not an issue that can be swept under the carpet.
Better.
I read about the case, and it's a very sorrowful text. Okay, now you've told me. Let me tell you how you work. There are some relevant bodies involved in this case. You invite all of them. You write to them. They will call you. You now sit down and talk. It cannot be resolved here.
We know this is not a resolving matter.
Thank you.
We want to discuss with our representative.
Okay.
You are not our representative.
We are not coming for resolution here.
Okay.
We know the matter is already in court.
Yes.
It's sub judice.
We are aware.
We don't want to do any act that will tantamount to contempt of court.
Otherwise.
But we are here to interact with our representative.
That's it.
A sọ fún wọn.
I can fix a date for that.
Have you got the message? Inspector, you get our message.
No, no, no.
Hello, sir. I can fix a date for you. I can.
Hold on.
I can.
Hold on.
I can.
Wait,
I can fix a date for you to talk to a representative.
Okay.
If that is what you want. I can fix a date.
Sir, won't you be disappointed if I said you cannot fix a date?
Okay. Why do you say that?
You cannot fix a date.
How will you say that?
You just told us now that you are new
In the system.
Yes, I'm new.
Yeah. Again, in contradiction, you said you are fully aware about the case.
It doesn't mean I cannot do my work.
And then you see how
That's not That's not a contradiction.
Hold on. No, now I'm okay.
The case is in the news.
Okay, in advance.
That's not a contradiction.
In advance, he said you are already aware of the case.
I heard about it.
It's a public interest case. So between then and now,
500 days today.
Today make it 500
days.
That is why we are here.
And not close to 2 years.
Case that has enough proof.
Wait, hold on, hold on, hold on.
Wait.
One house.
Comrade, we are not here for violence. Do you know how we get here? We came here peacefully.
Peacefully.
Honestly speaking, if you want to enter the house, I'm Amawole.
You enter. Kíní yẹn gan gbéra sókè fún wa ni.
You understand me? And also, and when we get here, we know where to stop, and we stop here.
That's good.
And as a law-abiding citizen.
That's a peaceful protest.
So that's exactly what we are saying. If you really mean well for the people and the government, and you want justice to be served, what you can only do for us now is to contact the relevant body at the assembly. They may say we are too small. Fine. This is a human rights organization.
We are not too small.
We are not a market.
Five people can lead the protest.
Yes.
So I want to tell you, you may be looking at it that we are small.
It's an
Yes.
Awareness lele.
We are an organization that has been established since April 1989.
Anyone. Anyone.
Àwọn àti àga.
You understand me? So we are not, it's not today. We are not new in this. Please tell us. Let him come.
Okay, now.
If he has come now, say, comrade, the committee is on it. You as a civic engagement, your office, I know very well. We don't want to tell you, allow your office to be used to come and distract us and deceive us to live here. We are here, we are peaceful here. We can stay here till 7 o'clock, closing hour. All of us will go.
Want to
Tomorrow we resume.
Come back here. We are used
Until we see the House Committee. And for your information, if anything happened to any officer on this duty today, we will stage a protest.
If we do not see These faces we are seeing.
Yes, sir.
Because of this, our presence here.
Because we are seeing the way the DPO is acting.
If anything happen, or changing or changing them or what have you, or sanction, we will be here to protest.
They are not sleeping.
For them.
I've been If I can't see them,
Tọ́ba wa sọ fún wa sà.
I said we not hear am.
So what we want to do, what we are saying here, it can happen to you, it can happen to him, it can happen to anybody.
I don't know human being too.
We are all family man.
So- Sitting down at the assembly saying, what do we want to do? This, we can't do more than this.
Hello, sir.
We are noise maker.
You are not aware.
We are busybody.
Hello, sir. One house, please. You are not aware whether the House Committee is on ground or not.
We are aware that the house is on sitting.
You are not aware Whether that particular person is on ground or not.
The house is sitting.
The house may be on The house may be on
The house is led. The house is lead.
Let them send the representative.
The person want to see.
If not around.
I'm the representative.
You can't be representative.
You have not given us
Assembly.
CDHR.
My right is my right is my right.
CDHR.
My right is my right is my right.
CDHR.
My right is my right is my right.
Bámiṣe tẹ̀rí yẹn.
Hero ló jẹ́ o. Hero ló jẹ́ o. Hero ló jẹ́ o.
Bámiṣe tẹ̀rí yẹn.
Hero ló jẹ́ o. Hero ló jẹ́ o. Hero ló jẹ́ o.
Àjọkẹ́ tẹ̀rí yẹn.
Hero ló jẹ́ o. Hero ló jẹ́ o. Hero ló jẹ́ o.
Abigail tẹ̀rí yẹn.
Hero
ló jẹ́ o.
We are here, sorry.
Hero ló jẹ́ o.
Bámiṣe tẹ̀rí yẹn.
Hero ló jẹ́ o. Hero ló jẹ́ o.
Abigail tẹ̀rí yẹn.
Hero ló jẹ́ o. Hero, hero ló jẹ́ o.
Ọmọ Bámiṣe tẹ̀rí yẹn.
Hero ló jẹ́ o. Hero, hero, hero ló jẹ́ o.
Abigail tẹ̀rí yẹn.
Okay. One house. One house.
Hero, hero, hero ló jẹ́ o.
Hello.
My right is my right is my right.
My right is my right is my right.
One house, please.
What are we saying?
Justice for Bamise.
What are we saying?
Justice for Bamise.
What are we saying?
Justice for Bamise.
Justice for Bamise.
Justice for Bamise.
Justice for Bamise.
One house. One house. One house, please.
Justice for Bamise.
One house, please. One house.
Justice for Bamise.
Justice for Lagos State.
What are we saying?
Justice for Bamise.
What are we saying? Hey.
Justice for Bamise.
Justice for Bamise.
Koiki Media bringing the world closer to your doorstep. Wọ́n ti jáde síta láti wá address submission àwọn CDHR, Committee for Defence of Human Rights. The officials are out now. Koiki Media bringing the world closer to your doorstep. 11th of July 2023.
Water run away we are. We remember BRT, we remember the government.
Wọ́n ti jáde síta láti wá address wa. Wọ́n ti jáde síta.
Water run away we are. When I remember I remember.
Oya, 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 Koiki Media bringing the world closer to your doorstep.
Ṣé mo kó kúrú?
The officials are outside now to address
Yes, My right is my right is my right.
CDHR. Kulu Kulu.
Temper.
Thank you, Honorable Sir. We are from Committee for the Defense of Human Rights, Lagos, CDHR. And our coming here is to see the chairman, House Committee on Human Rights and Public Petition, regarding the case of Oluwabamise Ayanwola that was murdered inside the Lagos State government bus, the BRT, sometimes in February. And till today, we have not got justice. And justice delay at times, it becomes justice.
Yes.
And we are here, we are aware the matter is in court. But the reason why we are here to see the House Committee on Human Rights and Public Petition is that we have seen the game playing either by the Ministry of Justice and the Lagos State government if we dragging the matter, and we have seen the foul play. And that's why we want to ask our representative who is speaking for us as the Chairman House Committee on Human Rights and Public Petition What role have you played? And what stage are we at? Are we still going to continue to trust you on this matter? Because if Bamise did not get justice, definitely all Nigerians did not get justice.
Yes, sir.
And again, we come here peacefully. I want to appeal to you. The officers on duty today must be not be punished for anything. They have not compromised on anything.
Yes, sir.
If today is not a threat, if tomorrow we land they were given any penalty, Honorable will be here again to say protest.
Yes, sir.
Because we work in here, This podium is our last bus stop.
It's our work. Yes, sir.
To speak our mind to the assembly. And that's why we are here and we sit ourselves here. Please, the House Committee on Human Rights and Public Petition. That's why we're here.
Thank you very much.
And I have with me the President State Chairman. I'm the immediate past chairman. The President State Chairman of the organization in Lagos. Communicating the, you know.
Okay, you want to say something too?
Yes.
Okay.
CDHR.
My right is my right is my right.
My right is my right is my right.
CDHR.
Honorable, like my predecessor in office has said, I am Comrade Kehinde Adeye, the State Chairman, Committee for the Defense of Human Rights, CDHR, formed in April 1989, and we are for public interest. We are here basically to let the assembly know that we are for the masses. We fight injustice, and that is purpose we are here. Bamise Ayanwola boarded BRT bus 26th of February 2022 around 7 p.m. from Ajah coming to the island. We hope that this is government vehicle. I'm safe here. If she had boarded a private vehicle and she was murdered, government will say, you saw BRT, you did not enter. You enter one chance.
Yes.
Now this is BRT bus. She entered, she was raped and murdered inside the BRT bus.
Yes.
And as if that was not enough, her body was dumped somewhere. If not for her intelligence, she was able to send message to her friend. And it was that message that was used to track down the driver.
The bus.
But three people are still at large. Because in the message she sent to her friend, which up to now has not been denied, she said that in that vehicle, just before she was murdered, there were three other people, two men and one woman. Who are these people?
Where are they?
Andrew, the murder suspect, is still alive. She has not been allowed to speak. Let her speak. Who are these three other people? Let her speak before we are told that she has escaped from prison or that she has been killed. Those three people, we want to know them. No matter how highly placed, they should be brought to justice.
Yes.
So we are now saying that today makes it 500 days. If you calculate 26 February 2022 to 11 July 2023, 500 days.
Wow.
Yes, justice has not been served. Now, let me also say this, that when we have been attending the court session, because we are law-abiding, but what we are saying is that Section 33, Chapter 4 of the 1999 Constitution of the Federal Republic of Nigeria guarantees right to life.
Yes, sir.
And right to life is number one right. Now, Bamise's right to life has been denied her. Will she get justice? When we noticed the way the case was going, 1st of June 2022, when the case was to come up, some of us were in court as observers. And while we were there, they told us the murder suspect could not be brought to court. We went home. In the evening of that day, I heard in the news, and this I can still confirm, that the reason the murder suspect could not be brought to court was as a result of the ban on Okada by Lagos State government, which took effect on 1st of June 2022. The pertinent question to ask now is, was the murder suspect going to ride on Okada to the court? No! And the series of adjournment. And when we noticed it, my organization wrote to the Chief Judge of Lagos State, September 2022, that we showed our displeasure at the rate the case was going. So our organization will believe in Aluta. Before we see us like this, we are consulted. We believe in consultation, consolidation. The last option is confrontation. We wrote to the Chief Judge of Lagos State. We have copies of the letter here. That even though the matter is in court, why is it being, why are they dragging it? Because justice delay is justice denied. The CJ replied our letter. We have the copy that even though the matter is sub judice in court, but it will be given speedy hearing. That was September 2022. Now 500 days, 10 months, almost a year. It is still adjournment today, adjournment tomorrow.
Almost 2 years.
Almost 2 years. And we are saying again that Lagos State Judiciary should take a cue from Osun State government. They said the judiciary is the last hope of the common man.
Yes.
So if there's no hope in the hope we have, it means the hope has become hopeless. 500 days today, the parents are in anguish. About 3 days ago, I spoke with Bamise's mother. She was in tears. And I was also crying. She said, her daughter will die in bed.
All of us have blood running through our veins. Which parents will be happy that the daughter has died? In a very gruesome manner in a government vehicle. One will have expected that Lagos State government should wash his hand and push the suspect out. Yet there's a game, hanky-panky, trying to cover him up.
Yes, sir.
We have been attending court session. So what we are now saying is this. That, like my predecessor said, we are not intervening in what is happening in the court because we know the law. We are defenders of the law. But what we are promised by Lagos State government through the CJ, that the case will be given accelerated hearing, has not been fulfilled. We don't want to know how the court matter goes. That's left for the judiciary to determine who is guilty, who is not guilty. We are not interfering in the process of the court proceeding. But let there be accelerated hearing. Let it get just like it was promised. So when we notice 500 days, we say yes, we have written, which is consultation, and we have informed, we have gone to the office of the CJ, which is consolidation, and the 3 C's of Aluta, the last option is confrontation. And that is why we are here. Yes. So, sir, we are saying, let there be justice for Bamise. Thank you very much.
Thank you.
CDHR!
My right is my right is my right.
My right is my right is my right.
CDHR.
Ulu.
Thank you very much. Good afternoon, ladies and gentlemen.
Good afternoon, sir.
My name is Honorable Noheem Adams, the Majority Leader of this Lagos State House of Assembly. And beside me here is Honorable Ogundipe, representing the good people of Oshodi constituency 02, 01, yeah, constituency 01. And I have here with me Barrister Olalekan, the clerk of this House of Assembly. First and foremost, sincerely, we must commiserate with the family of Bamise. We are not happy with these situations too, you understand? But first and foremost, presently now, we are in 10th Assembly. We don't have anything like chairman of any committee. We don't have committee on our judiciary. We don't have anything. What we run now is ad hoc committee until when a new committee is being constituted. And we are yet to constitute any committee. You understand? So we don't have any, you understand? But any matter that we are discussing here, we are going to do now, we will report to Mr. Speaker. And I know that Mr. Speaker is always at the back of the matter as a man of the people. Even today, we still discuss about insecurity in the country. Today, Mr. Speaker still called on the president and the Senate president and the Speaker of the House of Rep to look into the issue of insecurity, not only in Lagos State, throughout the country. You understand? We are concerned about that. That's why we are calling on state police. If you have had state police in Lagos State, we would have been able to monitor the policemen to make sure that we ensure peaceful coexistence in our state. You understand? So, however, like you said, you know, the case is in court. And we have three arms of government. We have the executive, legislature, and judiciary. We have to give them that opportunity to exercise their own, or you understand, their own, what would I call it, to execute their own duty.
Right.
Do you understand? So, however, in line with that, because we too, we are concerned about this matter, we will report to Mr. Speaker immediately now, and we will assure you something good will be done and you will get a positive result by the result. Just give us your opportunity to report to Mr. Speaker, and I know the Speaker will always want to support something like this. But we are not happy with this situation. You understand? We want everybody to live peacefully in Lagos, and we assure you that something will be done about it. Thank you very much for coming. We appreciate you all. Thank you very much.
Once again, your name, sir. Your name again.
Yeah, once again, Honorable Noheem Adams, yeah, the Majority Leader of the House of Assembly.
Thank you, sir. Thank you, sir.
Yeah, thank you very much.
May I speak, sir?
Yeah, okay, please.
Thank you. I really appreciate everything you've said so far, sir. I want to say something about my parents and myself. My name is Ayanwola Elizabeth, the immediate elder sister to late Bamise.
Okay.
Allow me to say a little story of Bamise. Please permit me. You know, when growing up, we were best friends and best enemies. I was second to the last and she was the last one. I don't tolerate nonsense. I'm from Ekiti State, sir. I don't tolerate shit. I could remember vividly when I was in primary 6, a boy went ahead and threw stone on her. My sister was as in primary 2 or 3 then. I couldn't wait. I was in my mathematics class. I had to run outside and fetch the boy. I beat him like hell and he faced the consequence. Now, and that has been me till this moment. I was pregnant when this incident happened. On the 21st of February, 2022, she came to our parents' place. I happened to visit them. She said, because during my pregnancy period, I have run a lot of scan and I've not been seeing the gender of my child. My mother was like, Shamara, unisex. Bamise called me on the 21 that she was coming. Before she got to Oshodi, she was coming from work. She said, ah, àǹtí mi, mo nímọ̀lára pé obìnrin lọmọ yín. I was like, Àríran àlá, a mọ̀ pé bẹ́ẹ̀ tiẹ̀ rí. And most times she has been telling me different things that eventually comes to pass. Now, on that 21st of February, when she came, I was not feeling too well. Pregnancy was disturbing me. When she came, I was just devastated. She was like, "Ebe ṣe bí olóyún." She's so funny and fun to be with. She don't even have any enemy. She don't have best friend.
Ẹni tí ò ní record.
Now, as a fashion designer that she was, she came in with a particular dress that she wanted to wear. But she haven't finished that clothes, just remaining the button at the back. She said, "Auntie mi, ibo mo ti lè rí tailor mi by kí n kàn lọ ṣe finishing." We went, I struggled and we went. Now, she said, "Auntie mi, I purposely brought this clothes so that you can borrow me your shoe. I want to wear it on this clothes to post it on my status that I'm now working." I gave her that shoe and I took my phone, I snapped her. We snapped different pictures. Because I was down, I still managed myself to snap picture with her. And that was the last day I saw Bamise o. That was the last day I saw Itonola. 21 of February 2022. I was so happy because she has promised me different kind of clothes for my unborn child then. In fact, unfortunately for me, when she died, we went to her office to pack her loads. I saw my baby's clothes that she has sewn. And we saw the one that she has cut, that she's yet, please don't interrupt me, that is yet to sew. Till now, my child is still wearing her clothes. Now, that one itself is giving me, if I know that it's giving me, it has given me trauma.
Okay.
I had to leave my husband's house to go and stay with my parents. Now, my mom is not balanced in her health issue. My dad is even coping a little as a man. But every day, to God who made me, every day, my mom mourns, mourns. Because whenever she wants to call me, she forgets and say, "Ajoke Ade," and that is Ajoke that they've killed.
That is Bamise. She will be calling
Now, if the government grant my family 100 million, kò ra Bámiṣé padà o. But báwo ni mo ṣe máa wà ní ìlú tí ó ní olórí tẹ́rù adé ṣe máa bà mí? Ah ah. Báwo ni mo ṣe máa wọ BRT tí màá dé sùn tí mi ọkọ mi ò lè ní lè balẹ̀? Ẹ́ please sir, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Abiyamọ ni yín. Lórúkọ Jésù, ẹ ò ní mọ kú ọmọ o. Lórúkọ Jésù, ẹ ò ní mọ kú ọmọ o. Bàbá tó ní ọjọ́ òní, gbogbo àwọn tó lọ́wọ́ ní kú Bámiṣé, mi fẹ́ mọ owó ẹ̀gbá ẹ̀kọ́ jẹ́, wọ́n máa mọ kú ọmọ. Bí wọ́n ṣe ṣí Bámiṣé pa àwọn òbí mi ní ẹkún at age 22, and they disvirgin her. Tẹ bá ti ẹ̀rí èpo ẹ̀ tá ẹ ká rí i, àwọn ọmọ bá ṣe máa sọ̀tì ẹ̀, ẹ tún pa á. Àwọn yẹn jẹ́ ìrora kú ni. Lágbà àkóso bó ti lè wù kó rí, gbogbo owó tó lọ́wọ́ nínú kú Bámiṣé, àwọn ọmọ máa ráre ni o.
Má
Sir, ẹ wo orí ìkúnlẹ̀ mi ni mo wà o, mo bẹ̀ yín torí Ọlọ́run, please, please.
It's okay, it's okay. Just leave her.
Ìgbọ́ràn, mo bẹ̀ yín torí Ọlọ́run.
Leave her. Leave her. Leave her.
Excuse me.
Just leave her.
Mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ sir.
She's making an appeal.
Sherry, you said something. You said you promised us that justice will be served. When Governor Sanwo-Olu's wife came to my parents, she said the same thing. I look into her, I said, "Mommy, ṣe bẹ́ẹ̀ rí mi, mi ì lẹ́lò, mi ì lẹ́nìbọ́dì, mi ì mọ ìwọ̀n lẹ́kọ̀ọ́ bí mo ṣe wà, but I have God." And she promised us that she will talk to Sir Sanwo-Olu. And gbogbo ọ̀nà mo fi ń gbàdúrà kí Daddy Sanwo-Olu wọlé ní second term, kọ́ wọlé. Mi ì vote rí sir, because of this case. Mo lọ vote just because I want Sanwo-Olu to enter.
So what's your appeal? What's your appeal?
So that he will continue with this case.
justice we serve.
I am appealing, please. Ẹ grant àwọn òbí mi ní justice, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kó ba lè ṣe. They are dying.
Ẹ ṣàánú wa, please,
They are dying. It's not till my parents die
Like I said,
please.
again.
hold on, hold on, sir. See, like I said, see, like I said,
I don't want my mom to die. I don't want my dad to die. Mi fẹ́ kó kú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
we will report this matter to Mr.
Ẹ bá bọ́ bá sá sọ̀rọ̀, kó ṣàánú wa.
Speaker, and I will get back to you.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá bá bàbá sọ̀rọ̀.
And I can assure you something positive will come out of it.
Ẹ jọ̀ọ́.
Please, sir.
Thank you very much. We appreciate you. Thank you very much. Thank you.
Koiki Media bringing the world closer to your doorstep.
Ẹ wo.
11th of July 2023. July 11, 2023, 500 days since the death of Oluwabamise Ayanwola, and the officials are outside here.
We write the petition and forward it to the
They have addressed the issue.
They say we should read it.
So they are going back now. Koiki Media bringing the world closer to your doorstep. Today makes it 500 days. Koiki Media bringing the world closer to your doorstep. So the officials have addressed The issue, and they promised to discuss about the matter. Yeah. They
Both Facebook, WhatsApp.
promised to address the matter at the assembly. They promised to talk with the speaker, and the speaker will emphasize on the matter during the assembly again. And they said this is the 10th assembly. The honorable said this is the 10th assembly, that there is no chairman for Committee of Petition and Human Rights for now, but they are only practicing ad hoc committee or something like that. So Koiki Media bringing the world closer to your doorstep. We are live here at the Lagos State House of Assembly. That is it over there. That's the logo of Lagos State. Lagos State House of Assembly. We were once here. Koiki Media have always been active. Keep on watching our platform. Keep on watching our platform for updates. We are always here. Koiki Media bringing the world closer to your doorstep. When the officials were talking the other time, one of them mentioned that it doesn't mean anything. Five persons can come. Five persons can come to protest. It doesn't matter to be waiting for 100 people to come and protest. No, five persons can come outside to come and protest. Protest is our right. Peaceful protest is our right. Five persons can only come to come and protest. Nǹkan tí ẹnì kan sọnù àwọn officials ẹ̀ nìyẹn. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ ní rí jù báyìí lọ. Ẹ má sì bínú sí wa yìí tí a ní kẹ́ wá sí orí Facebook látòrí YouTube wa. A ní láti end YouTube yẹn lẹ́ẹ̀kan yẹn nítorí some àwọn kankan ló ṣàṣẹlẹ̀ tá a sáré end YouTube yẹn. So we have to come here on Facebook. So thank you very much. Ẹ ṣé gan. Koiki Media bring the world closer to your doorstep. Once again, it's the 11th of July 2023, and the time is exactly 2:57 to 3, 2:57 p.m., 14 hours. So thank you very much. Koiki Media live at Lagos State. Thank you. Matthias Akinọ̀ṣun Ọláníwájú.